Ẹ jẹ́ kí a gbàdúrà ní orúkọ Jésù. Bàbá wa àti Ọlọ́run wa, gbé ọ̀gá ìjìnlẹ̀ ìfẹ́, ọba tí ó pọ̀ nípa àti agbára, Ọlọ́run mímọ́, Ọlọ́run ọ̀rọ̀ tìkára rẹ̀, wá bá wa sọ̀rọ̀. Darapọ̀ mọ́ wa lákòókò yìí. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó dá wa láre, jẹ́ kí ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó tú wa sílẹ̀. Jẹ́ kí a mu nínú ọ̀rọ̀ rẹ kí a sì yè. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa délé ológo ká lè mọ gbé ọ̀gá. Ní ìparí ọ̀rọ̀ yìí, jẹ́ kí olùgbọ́ àti olùsọ jẹ́ kí a di ẹni ìdáláre nípa olùṣe ọ̀rọ̀ náà, kí a lè mọ gbé ọ̀gá ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, ẹ káàbọ̀ sórí abala tí a pè ní ìhìnrere náà lórí ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. Ní ìjẹ́jọ́ náà ni a ní àǹfààní láti bẹ̀rẹ̀ lórí àkòrí tí a pè ní àníyàn àti ìlépa onígbàgbọ́. Lónìí, a ó tẹ̀síwájú lórí ní abẹ́ àkòrí ọ̀hún nínú ìwé ìhìnrere Mátíù orí 6 ẹsẹ̀ 25 títí dé ẹsẹ̀ 24. Bẹ́ẹ̀ náà la sì tún rí kà nínú ìwé Jòhánù orí 6 bákan náà, tí a sì ti gbé dé ẹsẹ̀ 33, eléyìí tí a ó tẹ̀síwájú níbẹ̀ lọ́sẹ̀ yìí. Ẹ jẹ́ á kọjá lọ sínú ìwé ìhìnrere Mátíù orí 6 ẹsẹ̀ 25 kí a wo ohun tí Ọlọ́run ní fún wa níbẹ̀. Ó ní, nítorí náà mo wí fún yín, ẹ má ṣe ṣe àníyàn nítorí ẹ̀mí yín, ohun tí ẹ ó jẹ, àti fún ara yín, ohun tí ẹ ó fi bora. Ẹ̀mí kò wá ju oúnjẹ lọ, tàbí ara ni kò ju aṣọ lọ. Ẹ sáà wo ẹyẹ ojú ọ̀run, wọn kì í fúrúgbìn, bẹ́ẹ̀ ni wọn kì í kórè, wọn kì í sì kójọ sínú abà, ṣùgbọ́n bàbá yín tí ń bẹ ní ọ̀run ń bọ́ wọn. Ẹ̀yin kò wá sàn jù wọ́n lọ? Ta ni nínú yín nípa àníyàn ṣíṣe tí ó lè fi ìgbọ̀nwọ́ kan kún ọjọ́ ayé rẹ̀? Ẹsẹ̀ 28. Èé ṣe tí ẹ̀yin fi ṣe àníyàn nítorí aṣọ? Kíyèsí lílì tí ń bẹ ní ìgbẹ́, bí wọ́n ti ń dàgbà, wọn kì í ṣiṣẹ́, bẹ́ẹ̀ ni wọn kì í ràn wú. Mo sì wí fún yín pé a kò ṣe Sólómọ́nì pàápàá ní ọ̀ṣọ́ nínú gbogbo ògo rẹ̀ tó bí ọ̀kan nínú wọ̀nyí. Ẹsẹ̀ 30. Ǹjẹ́ bí Ọlọ́run bá wọ koríko ìgbẹ́ ní aṣọ bẹ́ẹ̀, èyí tí ó wà lónìí tí a sì gbà sínú iná lọ́la, mélòó mélòó ni kì yóò fi lè wọ̀ yín ní aṣọ, ẹ̀yin oníkékeré ìgbàgbọ́. Nítorí náà ẹ má ṣe ṣe àníyàn wípé kí ni a ó jẹ, tàbí kí ni a ó mu, tàbí aṣọ wo ni a ó fi wọ̀ wá? Nítorí gbogbo nǹkan wọ̀nyí ni àwọn kèfèrí ń wá kiri. Nítorí bàbá yín tí bẹ ní ọ̀run mọ̀ pé ẹ̀yin kò lè ṣe aláìní gbogbo nǹkan wọ̀nyí. Verse 33. Ṣùgbọ́n ẹ tètè máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, gbogbo nǹkan wọ̀nyí ni a ó sì fi kún fún yín. Nítorí náà ẹ má ṣe ṣe àníyàn nítorí ọ̀la, ọ̀la ni yóò ṣe àníyàn ohun ara rẹ̀, búburú ti ọjọ́ tó fún un. Àyànfẹ́, ìwé ìhìnrere Mátíù orí 6 ẹsẹ̀ 25 sí ẹsẹ̀ 24, òun náà ni mo kà sí etí ìgbọ́ wa yìí, níbi tí a ti rí àkòrí ọ̀rọ̀ Ọlọ́run tí ó wí fún wa wípé àníyàn àti ìlépa onígbàgbọ́. Kí ni Jésù ń bá wa sọ̀rọ̀ lé lórí níbí? Kí ni ẹ̀kọ́ tí Jésù fẹ́ kí a kọ́? Kí ni ẹ̀kọ́ tí Jésù fi ń kọ́ wa? Òun náà ni wípé n tí Jésù wá ṣe láyé ó jù pé kí ó kàn ṣe iṣẹ́ ìyanu ẹ̀ kí a lè jẹun, kí a lè mú lọ. Jésù ń tẹ ń pẹlẹmọ níbí fún wa, ó ń tẹnu mọ́ dáadáa pé ayé tí a wá ó jù pé ayé jíjẹ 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 lò pé mọ̀. Àyànfẹ́, a gbọ́dọ̀ gbé ìgbé ayé kí là á jẹ, kí là á jẹ, kí là á mu nìkan. Ìgbàgbọ́ tí a pè wá sínú ìpè tí a pè wá, ìpè sínú ìgbàlà, iṣẹ́ tí Jésù wá ṣe láyé ó jù pé kí a kàn máa ròyìn bí a ti jẹ tàbí kí a kó àníyàn bí a ti jẹ, bí a ṣe mú lé ọkàn lọ. Torí pé Ọlọ́run tí ó dá wa, èrèdí tó ṣe dá ẹnu náà ni wípé kí ó lè jẹun, kó lè bùkèlè, bẹ́ẹ̀ náà ni kí ó lè sọ̀rọ̀. Torí náà Ọlọ́run tó dá ẹnu ó mọ̀ pé oúnjẹ máa wọbẹ̀. Ọlọ́run tó dá etí mọ̀ pé etí máa gbọ́ràn. Torí Ọlọ́run tó dá ẹnu fún wa yìí mọ̀ pé oúnjẹ náà ni yóò máa gba ẹnu wọlé. Torí náà Ọlọ́run mọ̀, ó mọ̀ wá ṣáájú. Ẹni tí ó dá ẹnu yẹn ó mọ̀, ó ti pèsè oúnjẹ eléyìí tí ó máa wọ ẹnu ọ̀hún. Kì í wá ṣe tiwa ní láti máa ṣàníyàn nípa rẹ̀, bí kò ṣe wípé kí a gbé ìgbé ayé tí ó ń retí lọ́wọ́ wa, kí a follow àwọn principles ẹ̀. Hallelujah. Ẹ jẹ́ kí a lọ sínú ìwé Jóòbù. Bí Ọlọ́run bá lè máa pèsè fún àwọn ẹranko, bí ó bá lè máa fún ẹyẹ ojú ọ̀run ní oúnjẹ, bí ó bá lè máa fún ẹja inú ibú ní oúnjẹ, mélòó mélòó wá ní ènìyàn tí Ọlọ́run dá ní àwòrán ara rẹ̀. Ìwé Jóòbù orí 38, ẹsẹ̀ tí ó gbẹ̀yìn níbẹ̀ yẹn ni ẹsẹ̀ 41. Job chapter 38 verse 41. Ó ní, ta ní ń pèsè oúnjẹ jíjẹ fún ìwò nígbà tí àwọn ọmọ rẹ̀ ń ké pe Ọlọ́run? Wọn a máa fò kiri nítorí àìní ohun jíjẹ. Àyànfẹ́ said, who provided for the raven his food when his young ones cry unto God? They wander for lack of meat. Nígbà ta ni wọ́n ń pèsè fún ẹyẹ ìwò nígbà tí àwọn ọmọ rẹ̀ ń ké pe Ọlọ́run? Wọ́n á máa fò káàkiri to source for food, to look for food. Kí la fẹ́ jẹ? Wọn ò sáré pé kí làwọn fẹ́ jẹ lọ́la, ṣùgbọ́n kí ni ó wọ ẹnu wa lónìí? Ọlọ́run dẹ̀ ń bọ́ wọn. Torí náà, Jésù ń fi àwọn nǹkan kan yé wa bí pé food should not even be one of the things that should bother us as human beings. Oúnjẹ jíjẹ, mímu, aṣọ tá a wọ̀ kò yẹ kó jẹ́ àjàgà fún onígbàgbọ́, kò yẹ kó jẹ́ àníyàn onígbàgbọ́, torí pé onígbàgbọ́ tó bá mọ Ọlọ́run tí ó gbà, tí ó mọ Ọlọ́run tí ó képè, tí ó mọ Kristi Jésù tó ń gbà, àìní kì í nípa lórí wọn. Àyànfẹ́, ẹ jẹ́ kí a lọ sínú ìwé Sáàmù, ìwé Sáàmù orí 33, Psalm 34 verse 10. Bíbélì wíwá pé àwọn ọmọ kìnìún wọn a máa ṣe aláìní, ebi a máa pa wọ́n, ṣùgbọ́n àwọn tí wọ́n bá ń wá Olúwa, wọn kì yóò ṣe aláìní ohun tó dára. Psalm 34 verse 10. Ìwé orin Dáfídì orí 34 ẹsẹ̀ 10, ó ní àwọn ọmọ kìnìún a máa ṣe aláìní, ebi a sì máa pa wọ́n, ṣùgbọ́n àwọn tí ń wá Olúwa kì yóò ṣe aláìní ohun tí ó dára. I want us to critically look at this passage in the Bible, kí a jọ wò ó dáadáa. Àwọn ọmọ kìnìún a máa ṣe aláìní. Kìnìún jẹ́ ẹranko kan nínú igbó tí àwọn ènìyàn gbà pé òun gan ni ọba ẹran. Kìnìún yìí, gbogbo ẹranko ìgbẹ́ yòókù ni wọ́n máa ń sá fún, wọ́n máa ń bẹ̀rù ẹ̀, torí wípé kò sí ẹranko kan tí ó ṣòro fún kìnìún láti pa. Kìnìún, àwọn ẹranko kéékèèké ni òun máa ń jẹ ní ti àwọn ẹranko, àwọn ẹran tó mọ̀ wípé agbára tó ń ju ti wọn lọ. Torí náà, ó wà considered nínú igbó, nínú ìgbẹ́, pé kìnìún gangan òun lọ́ba ẹran. They will say lion is the king, and that's why they give that name, Lion King, torí wípé wọ́n gbà pé òun gangan ni ọba ẹran. Kò sẹ́ran tí ò lè pajẹ, ẹran sì ní oúnjẹ rẹ̀. Ṣùgbọ́n ní àì nínú ìwé orin Dáfídì orí 34 ẹsẹ̀ 10, ó fi yé wa wípé àwọn ọmọ ẹ̀, wọn a máa ṣe aláìní. Ẹranko kan tí gbogbo ẹranko yòókù ń wárí fún, tí wọ́n gbà wípé ebi kò, oúnjẹ ò jìnnà sí ọwọ́ ẹranko kẹ́ranko tí ọwọ́ rẹ̀ bá bà, jíjẹ ni. Bí ọwọ́ rẹ̀ bá ba ẹranko kan, pípa jẹ ni. Yet Bíbélì ń sọ wípé àwọn ọmọ ẹ̀, pé wọ́n á máa ṣe aláìní, ebi á máa pa wọ́n. Ṣùgbọ́n Bíbélì mi wá wípé àwọn oníṣùgbọ́n àwọn tí ó ń wá Olúwa, wọn kì yóò ṣe aláìní ohun tó dára. If lion tó jẹ́ wípé òun lọ bá ẹran, ọwọ́ ẹ̀ tó gbogbo àwọn ẹranko tó kù, bí ó bá jáde kúrò nínú ilé, bó bá ń lọ, ẹni ẹranko tó bá pàdé lójú ọ̀nà tí ẹ bá, jíjẹ ni. Kò lè rìn sọ́tún rìn sósì nínú igbó kó má rí n tó wù jẹ láàrin àwọn ẹran yẹn. Ẹran tó bá dẹ̀ fresh, òun ni kìnìún máa ń jẹ. Kìnìún ó fẹ́ràn ẹran tó jẹ́ wípé èyí tí ó mú lóòjọ́, tí ó mú lóòyẹ̀, tí ó ya fúnra rẹ̀. Kí kìnìún kì í ṣe ẹranko tó jẹ́ wípé yóò wá bá ẹran ní ojú ọ̀pá àbí ẹran kan tó ti kúlẹ̀. Kìnìún kò sí lára àwọn ẹranko tí wọ́n máa ń jẹ òkú ẹran rárá o. Fúnra ara rẹ̀ ni ó dẹ̀gbẹ́, fúnra ara rẹ̀ ni ó ṣe ọdẹ, fúnra ara rẹ̀ ni ó mú ẹran kẹrin èyí tó bá wù nínú igbó, a sì fà á ya, apá a sì jẹ́. Ọwọ́ rẹ̀, Ọlọ́run fún ní agbára yẹn, ó lè ṣe tó wù ú láàrin ọ̀dàn, ó lè ṣe tó wù ú nínú igbó. Ó wà considered pé òun gan ni ọba ẹran, àyànfẹ́. Ṣùgbọ́n Bíbélì wọ́n sọ wípé àwọn ọmọ irú ẹranko yìí tí gbogbo tí a gbà wípé ọba ẹran ni, tí a gbà wípé ó lágbára láti pa ẹranko yòókù tó wù, èyíkéyìí tó bá wù ló lè pa jẹ, Bíbélì wípé àwọn ọmọ ẹ̀, wọn a máa ṣe aláìní, ebi a sì máa pa wọ́n. Ntí ọ̀rọ̀ Ọlọ́run mú jáde fún wa níbí ni wípé Even if such animal tí a rò wípé kò yẹ kébi ó pa, àwọn gan mọ, àwọn ọmọ ẹ̀ máa ń ṣe aláìní nígbà míì. Ṣùgbọ́n àwọn tí ó bá wá ń wá Olúwa, wọ́n wà cons. Oh my God, bí ẹlẹgẹ́tì àárín tí Bíbélì ń gbìyànjú láti sọ fún wa ni wípé as a child of God, as a believer, gẹ́gẹ́ bí ẹni tí ó wá Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹni tí ó mọ Ọlọ́run, tí ó gbà, ipò tí ó wà ju ipò rẹ ju ipò bí bàtà bá sọ pé kìnìún jẹ́ ọba ẹran, ìwọ náà ọba ni ọ́ láàrin àwùjọ ènìyàn. Ìyẹn ni pé ipò rẹ, ibi tí Ọlọ́run tò ọ́ sí kọjá bí Ọlọ́run ṣe tò kìnìún láàrin àwọn ẹranko. A gbé ọ sí ipò tí ó lágbára. Ipò ọmọ Ọlọ́run kì í ṣe ipò, oh my God, kì í ṣe ipò tí ìyàn ti máa ń ja ènìyàn tàbí tí ebi ti máa ń pa ènìyàn. Nítòótọ́, àwọn ẹ̀mí òkùnkùn, èṣù fúnra rẹ̀ máa ń gbé ogun àìní ti ènìyàn. Oh my God, ó jẹ́ irinṣẹ́ Sátánì láti fi bá àwọn onígbàgbọ́ wọ̀yá àjà, láti fi bá àwọn ọmọ Ọlọ́run wọ̀yá àjà. Ṣùgbọ́n bí òye bá ti wá yé ọmọ Ọlọ́run, bí onígbàgbọ́ bá ti mọ ohun tó yẹ kó mọ̀ pé àìní kì í nípa lórí ọmọ Ọlọ́run. But if you don't know, if you are not strong in the word of God, bí knowledge yìí ò bá tí ì dé, bí òye yìí ò bá tí ì yé ènìyàn, àwọn ẹ̀mí yẹn wọn á máa rí iṣẹ́ ṣe, wọn á operate. Àìní tẹ́rí yẹn, ẹ̀mí burúkú kan ni, ẹ̀mí burúkú ni nínú ìjọba òkùnkùn. N tí ó sì máa ń ṣe ni wípé láti pọ́n ènìyàn lójú kí ó bá lè ṣìwàwù, láti lè jẹ́ kí ayé ó sú ènìyàn. Àyànfẹ́, níbi tí ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ tí ó ti máa ná owó ẹwà rẹ lòmíì ojú ní nọ́mbẹ̀. Àìní ó burú débi wípé bí ènìyàn bá ṣàìsàn, bó bá kàn nílò pé bó kàn ra oògùn kékeré kan tí ó lò tí àìsàn ó sì filẹ̀, ṣùgbọ́n àìní a máa bá irú ẹni bẹ́ẹ̀ wọ̀yá àjà tí ò tiẹ̀ nílé èrówó tọ́jú ara ẹ̀. Iṣẹ́ burúkú ni ẹ̀mí àìní máa ń ṣe nínú ìgbé ayé ènìyàn. Àìní burú débi wípé bí ọ̀pọ̀lọpọ̀ ò bá ní, a máa gba oúnjẹ ọ̀tá ẹ̀ jẹ. Àìní ó máa ń jẹ́ kí ẹlòmíì ó ṣìwà. Àìní máa ń jẹ́ kí ẹlòmíì ó jalè. Àìní máa ń jẹ́ kí ẹlòmíì ó ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Ṣùgbọ́n kí ló dé tí àìní fi ń ríṣẹ́ ṣe? Òun ni wípé bí ènìyàn kò bá tí ì mọ tó yẹ kó mọ̀, bí ènìyàn kò bá tí, knowledge is power. The moment you get the right information, torí Bíbélì sọ wípé àwọn ọmọ kìnìún, wọn a máa ṣe aláìní o, ebi a sì máa pa wọ́n, ṣùgbọ́n àwọn tí ó ń wá Olúwa, I want you to underline that place, ṣùgbọ́n àwọn tí ń wá Olúwa kì yóò ṣe aláìní ohun tí ó dára. Àyànfẹ́, àkòrí ọ̀rọ̀ yìí, mi ò fẹ́ kẹ́ ẹ gbàgbé: àníyàn àti ìlépa onígbàgbọ́. Àníyàn àti ìlépa onígbàgbọ́. Nítorí náà, Jésù ń sọ pé ohun tá a jẹ, tá a mu kò sí nínú àníyàn onígbàgbọ́ mọ́, kò sí nínú àníyàn ẹnikẹ́ni tó bá ti gba Jésù lólúwa àtolùgbàlà mọ́. It is out of it. Ìyẹn kì í ṣe ìlépa onígbàgbọ́ mọ́, ìyẹn kì í ṣe àníyàn onígbàgbọ́ mọ́, torí wípé Ọlọ́run ti ṣe gbogbo rẹ̀ létòlétò, ó ti wà prepared. It is just for you to act according to the script of God. It is just for you to walk in the will of God. It is just for you to walk according to his will, according to his plan. Bí Ọlọ́run ṣe gbé kalẹ̀, ó ní ẹ sáà wo ẹyẹ ojú ọ̀run, wọn kì í fúrúgbìn. Bó ti wà ní ẹsẹ̀ 26 nínú ìwé ìrere Mátíù orí 6 ni. Ẹ sáà wo ẹyẹ ojú ọ̀run, wọn kì í fúrúgbìn, bẹ́ẹ̀ ni wọn kì í kórè, wọn kì í sì kójọ sínú abà, ṣùgbọ́n Bàbá yín tí ń bẹ ní ọ̀run ń bọ́ wọn. Ẹ̀yin kò wá sàn jù wọ́n lọ? You that you work, ẹ wo èrò Jésù sọ fún wa wípé that we should examine, we should just take note of these birds, àwọn tí wọ́n ń fò ní ojú ọ̀run, ẹyẹ ojú ọ̀run. Ẹ ṣàkíyèsí wọn. Wọn ò mọ̀ kì í ṣiṣẹ́ bẹ́ẹ̀ yìí ṣe ń ṣiṣẹ́. Wọn ò lọ sọ́fíìsì bẹ́ẹ̀ ṣe lọ sọ́fíìsì. Wọn ò gbáàrù, wọn ò fúrúgbìn, bẹ́ẹ̀ ni wọn ò kórè, àyànfẹ́, ṣùgbọ́n Ọlọ́run dẹ̀ ń bọ́ wọn, ó ń pèsè tán jẹ. Mélòó mélòó wá ní ìwọ that the Lord made in his own image, tó fún ọ lórí ọ̀fẹ́ láti ṣiṣẹ́, láti roko, láti rodò, láti ṣiṣẹ́ ọwọ́ rẹ, ebi ò lè pa ọ́.
Àwọn ọmọ kìnìún, wọn lè ṣe aláìní, but you, ebi ò lè you yẹn, you just have to consider it, because nínú ìwé Sáàmù sọ wípé those that seek the Lord, àwọn tí ó ń wá Olúwa. Ìbéèrè àkọ́kọ́ lélẹ́yìí tí onígbàgbọ́ tí ìyàn tàbí àìní bá ń bá wọ̀ yájà, òun ni wípé, ǹjẹ́ mo wà lára àwọn tí ń wá Olúwa? Àwọn tí ó ń wá Olúwa, àwọn tí wọ́n ń wá, kí ni wọ́n ń wá Olúwa fún? You must know what you are seeking the Lord for. Mo sọ fún wa pé nínú ìwé Jòhánù, ní tí ó mú ọ̀rọ̀ yìí wá nínú ìwé Matthew tí a fi ń ṣàlàyé, ìwé Jòhánù orí 6 yẹn, àwọn kan ń wá Jésù níbẹ̀ ní a parí ẹ̀sìn ní ọ̀sẹ̀ tó kọjá. Kí ni ìdí tí wọ́n ṣe ń wá Jésù? Wọ́n ń wá Olúwa. Àwọn kan ń wá Olúwa nítorí wípé wọ́n wá iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Àwọn kan kẹ̀ ń wá nítorí wípé oúnjẹ tí wọ́n jẹ, torí pé Jésù bọ́ 25,000 ènìyàn yún 5,000 men, láìka ọkùnrin àmì láìka obìnrin àti láìka àwọn ọmọdé. Torí náà wọ́n ń wò wípé ó yẹ kó tún lè gbìyànjú kó wá ṣe é sí. Wọ́n wá ń wá Jésù, wọ́n ń béèrè, wọ́n wá Jésù. Ẹ wò báyìí o, ní ẹsẹ̀ ìwé Jòhánù orí 6 ẹsẹ̀ 25, ó nígbà tí wọ́n sì rí ní apá kejì òkun, wọ́n wí fún un pé, "Rábì, nígbà wo ni ìwọ wá sí iyì?" Jésù wá dá wọn lóhùn lẹ́sẹ̀ 26. Jésù dá wọn lóhùn, ó sì wí pé, "Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹ̀yin ń wá mi, kì í ṣe nítorí tí ẹ̀yin rí iṣẹ́ àmì, ṣùgbọ́n nítorí ẹ̀yin jẹ ìṣù àkàrà wọn ni, ẹ̀yin sì yó." The reason why they were seeking the Lord Jesus here is because Jésù fún wọn ní oúnjẹ. Ìṣù àkàrà àti ẹja ni wọ́n jẹ nígbà tí wọ́n gbọ́rọ̀ Ọlọ́run tán, tí Jésù kíyèsí wípé ebi ń tì ń pa àwọn wọ̀nyí, ló bá béèrè lọ́wọ́ Fílípì pé níbo láti rí gbé rí oúnjẹ tá a rà fún àwọn ìjọ ènìyàn yìí mọ̀ ṣe pọ̀ tó yìí? Àwọn ọmọ ẹ̀yìn bẹ̀rẹ̀ sí ní contemplate, wọ́n bẹ̀rẹ̀ sí ní béèrè, níbo láti fẹ́ rí irú oúnjẹ tá a fẹ́ rà fún wọn, gànjá tiẹ̀ lówó rẹ̀ lọ́wọ́ báyìí láti ra oúnjẹ fún ọ̀pọ̀ ènìyàn wọ̀nyí? Jésù bi wọ́n léèrè pé, kí lẹ ní lọ́wọ́? Kò sẹ́ni kankan tó lóúnjẹ ń bí ni. Ìgbà tí wọ́n mú report dé, wọ́n ní ọmọ kékeré kan wà ní àyín, ẹni tí bí oúnjẹ tí ìyá rẹ̀ kàn gbé fún, ó dàbí àwọn ọmọ yín tẹ́ ń rán lọ léèwé ẹ́. Àwọn ọmọ yẹn tá a bá ti nígbà bá jẹun tó kù òun lé, ẹ rí i pé wọ́n tún máa ń ní lunch box tí a máa ń prepare oúnjẹ sí fún wọn, tá a gbé lọ lé, tá tí wọ́n gbé lọ sí ilé ìwé, pé bí ilé ni wọ́n jẹ lọ́sàn-án yẹn ni lunch wọn. So therefore we prepare a kind of lunch box níbi tí a máa ń gbé oúnjẹ ọ̀sán wọn sí tí wọ́n gbé lọ. Ó ṣeé ṣe kó jẹ́ pé bẹ́ẹ̀ ni oúnjẹ yẹn náà jẹ́ fún ọmọ yẹn lọ́jọ́ náà lọ́hùn. Ṣùgbọ́n ọmọ yìí wá tọ́jú oúnjẹ yìí. Oúnjẹ yìí náà ni Jésù lò láti fi bọ́ ọ̀pọ̀ ènìyàn. Wọn á ní ọ̀dọ́mọdé kan wà níbí tó jẹ́ wípé ó ní ìṣù àkàrà márùn àti ẹja wẹ́wẹ́ méjì. Jésù ní ẹ mú wá. Níbẹ̀ náà ni ọ̀rọ̀ Ọlọ́run ti bù sí oúnjẹ ọ̀hún tí a sì pín fún àwọn ènìyàn. Iṣẹ́ ìyanu oúnjẹ. Àyànfẹ́, àwọn èèyàn jẹ, wọ́n yó, ó tún ṣẹ́kù. Wọ́n rí bí agbọ̀n bíi 12 tó jẹ́ pé left over, tó jẹ́ pé oúnjẹ àjẹkù lọ́jọ́ náà tí Jésù ní ká kó fọmọ ọ̀hún. Àyànfẹ́, nígbà tí wọ́n ti jẹ tán yó ni wọ́n tún wá ń wá Jésù lọ́jọ́ kejì pé ọkùnrin tó ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu oúnjẹ fún wa lánàá yẹn, ẹni tó pèsè oúnjẹ fún wa lánàá yẹn, òun ni Jésù. Ìyẹn làníyàn tiwọn. Like many people in the world today, why they are in the church, why they are into Christianity, why they seek the Lord Jesus is because of what they want to eat. Ọ̀pọ̀lọpọ̀ ni ó jẹ́ wípé iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n gbà lóde òní, torí pé tikù ni ntá jẹ, ntá mu. Jésù dẹ̀ ti forewarn wa. Jesus has forewarned us that we should not be a such Christian, that we should not be, a gbọ́dọ̀ jẹ́ irú Kristẹni bẹ́ẹ̀. Kristẹni tí ń kó àníyàn jíjẹ mímu, oúnjẹ tá a jẹ lọ́la, ń tá a mu lọ́la ni wọ́n kó lẹ́kàn. Jésù ní kò yẹ kó rí bẹ́ẹ̀. Àyànfẹ́, àníyàn àti ìlépa onígbàgbọ́, ntí ó yẹ kí onígbàgbọ́ kó lékàn, ntí ó yẹ kí onígbàgbọ́ ó lépa, kì í ṣe nípa ntá jẹ, ntá mu. So Jésù dá wọn lóhùn pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹ̀yin wá mi, kì í ṣe nítorí pé ẹ̀yin rí iṣẹ́ àmì, ṣùgbọ́n nítorí ẹ̀yin jẹ iṣu àkàrà wọn ni, ẹ̀yin sì yó. Èrèdí wo lẹ ṣe ń lọ chọ́ọ̀chì mọ́mí? Kí nìdí tẹ ṣe ń lọ bẹ̀? Nítòótọ́ Jésù máa ń fúnni lóúnjẹ o. Ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tẹ́bi ń pa, Jésù á máa bọ́ wọn o. Jésù ń fún wọn lóúnjẹ o. Ẹ má ṣì mí gbọ́, àyànfẹ́, oúnjẹ wà lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n tí Jésù ń sọ fún yín ni wípé ìyẹn gan kọ́ lójúlówó iṣẹ́ ìránṣẹ́ òun o.
Ẹ máa ń rí bí ẹni wípé torí kẹ́ lè jẹ, kẹ́ lè mú. You get it, that means you got it wrong. Tó bá jẹ́ wípé èròǹgbà rẹ ni wípé èrèdí tó ṣe ń lọ church ni wípé kọ́lọ́hún ó lè bọ́ ọ, kó lè máa jẹun, kó lè máa mú, á jẹ́ pé o ti ṣìnà. Lóòótọ́, tó bá lọ, Ọlọ́run ó bọ́ ọ, yóò fún ọ lóúnjẹ, yóò fún ọ lómi, ṣùgbọ́n nǹkan kan wà tó yẹ kó jẹ́ ìlépa rẹ tó jù bẹ́ẹ̀ lọ. Ìyẹn kọ́ ló yẹ kó jẹ́ àníyàn rẹ, because that one has already been made. N tí ó yẹ kó o ṣe, torí pé o ò tí ì rí ní, if you are able to get the right information, torí pé Ọlọ́run ti pèsè ẹ̀ kalẹ̀, jíjẹ mímu yẹn kì í ṣe problem fún ọmọ Ọlọ́run. What you are going to eat in the next 30 years, it is not your problem. It is not for you to think about. Kì í ṣe tiẹ̀ láti rò ó, kí la jẹ títí ọdún 10 àsìkò yìí, kí la jẹ lọ́la, kí la jẹ lọ́tùlá. Rárá, it has already been programmed. Ọlọ́run ní ètò rẹ̀ sílẹ̀ fún ọ gẹ́gẹ́ bí ọmọ rẹ̀. It's just for you to act according to his will. It's just for you to walk into his program. It's just for you to walk in his program. Already Ọlọ́run ti program ẹ̀. He has his plan already. He will give you food. He knows that you need food. He knows that you need water, and he will give you. Ó ti wà nílẹ̀, Ọlọ́run ti ṣètò ẹ̀. Kì í ṣe tiẹ̀ láti wá káníyàn rẹ̀ lọ́kàn. No, ẹ̀mí yín ju oúnjẹ lọ. Because bí èèyàn ò bá, if care is not taken, nípa bẹ́ẹ̀ ènìyàn yóò ṣègbé. Ẹ jẹ́ tí àjà káwọ àwọn èèyàn kan tí wọ́n ti ṣubú nípa oúnjẹ jíjẹ. Ẹ jẹ́ àwọn èèyàn kan tí wọ́n ti ṣubú nípa oúnjẹ. Ẹ jẹ́ lọ sínú ìwé Genesis 25. Ẹ jẹ́ wo Ísọ̀. Bí ènìyàn bá kó àníyàn oúnjẹ lọ́kàn jù. Genesis chapter 25, let's read from verse 29 to through 34. Ẹ jẹ́ wo ìgbé ayé Ísọ̀ ńbẹ̀. Bí ènìyàn bá fẹ́ràn oúnjẹ lájẹjù, bí ènìyàn bá kó àníyàn oúnjẹ lọ́kàn jù, ènìyàn máa ti pasẹ̀ bẹ́ẹ̀ ṣubú. Èrèdí nìyẹn tí Jésù ṣe ń wọ̀n ní wa pé a ò gbọ́dọ̀ kó àníyàn jíjẹ jíjẹ, a ò gbọ́dọ̀ jẹ́ onígbàgbọ́ jíjẹ jíjẹ lò pé mọ̀ rárá. Ìwé Genesis orí 25, ẹsẹ̀ 29 sí ẹsẹ̀ 34, Genesis 25:29 to 34. Jacob sì pa ìpẹ̀tẹ́, Esau sì ti inú ìgbẹ́ dé, ó sì rẹ̀. Esau sì wí fún Jacob pé, èmi bẹ̀ ọ́, fi ìpẹ̀tẹ́ rẹ pupa nì bọ́ mi, nítorí tí ó rẹ̀ mí. Nítorí náà ni a ṣe ń porúkọ rẹ̀ ní Édómù. Jacob sì wí pé, ta ogún ìbí rẹ fún mi lónìí. Esau sì wí pé, sáà wò ná, èmi ń kú lọ yìí, oore kí ni ogún ìbí yóò sì ṣe fún mi? Jacob sì wí pé, búra fún mi lónìí. Òun sì búra fún un, ó sì ta ogún ìbí rẹ̀ fún Jacob. Ẹsẹ̀ 34. Nígbà náà ni Jacob fi àkàrà àti ìpẹ̀tẹ́ lẹ́ńtìlẹ̀ fún Esau, ó sì jẹ, ó sì mu, ó sì dìde, ó sì bá tirẹ̀ lọ. Báyìí ni Esau gan ogún ìbí rẹ̀. Your Christianity is more than what you want to eat. Christianity is more than the food we eat and the water we drink and the clothes we put on. Má gbé ìgbàgbọ́ rẹ lórí òṣùwọ̀n aṣọ wíwọ̀, lórí oúnjẹ tó fẹ́ jẹ àbí tó fẹ́ mu. Ísọ̀ bí eré bí eré, ó sì ta ogún ìbí rẹ̀ torí n tó fẹ́ jẹ. Don't be such Christian. Òní nígbà náà ni Jacob fi àkàrà àti ìpẹ̀tẹ́ lẹ́ńtìlẹ̀ fún Sáù, ó sì jẹ, ó sì mu, ó sì dìde, ó sì bá tirẹ̀ lọ. Báyìí ní Sáù gan ogún ìbí rẹ̀ torí n tó fẹ́ jẹ. A rí ènìyàn míì bẹ́ẹ̀. Naomi, ìrìn àjò rẹ̀ torí jíjẹ, torí mímu náà ló bá lọ tí nǹkan sì fi yíwọ́. Ẹ jẹ́ kí a lọ sínú ìwé Rúùtù, Ruth chapter 1, káwé ìgbé ayé ọkùnrin kan níbẹ̀ kí a lè mọ bí àwa pẹ̀lú bí a ṣe múra sí ọ̀rọ̀ ara wa pé kì í ṣe pé a fẹ́ jẹ, a fẹ́ mu nìkan, jíjẹ mímu nìkan kọ́. Iṣẹ́ ìránṣẹ́ Jésù tó wá ṣe láyé ju pé ntí a fẹ́ jẹ, ntí a fẹ́ mu nìkan. Ẹ wo ìrìn àjò Naomi níbí ní ẹsẹ̀ ní àti orí kìíní ẹsẹ̀ kìíní, ìwé Rúùtù orí kìíní ẹsẹ̀ kìíní síwájú. Ó sì ṣe ní ọjọ́ wọn ni tí àwọn onídàájọ́ ń ṣe olórí, ìyàn kan sì mú ní ilẹ̀ náà. Ọkùnrin kan láti Bethlehem Juda sì lọ ṣe àtìpó ní ilẹ̀ Moabu, òun àti obìnrin rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ ọkùnrin méjì. Orúkọ ọkùnrin náà a sì máa jẹ́ Elimeleki, orúkọ obìnrin rẹ̀ a sì máa jẹ́ Naomi, orúkọ àwọn ọmọ rẹ̀ ọkùnrin méjèèjì a sì máa jẹ́ Maloni àti Kiloni.
Àwọn ará Efrata àti Bethlehem Juda, wọ́n sì wá sí ilẹ̀ Moabu, wọ́n sì ń gbé ibẹ̀. Elimeleki ọkọ Naomi sì kú, ó sì kú, òun àti àwọn ọmọ rẹ̀ ọkùnrin méjèèjì. Wọ́n sì fẹ́ aya nínú àwọn ọmọbìnrin Moabu. Orúkọ kan máa jẹ́ Opa, orúkọ èkejì a sì máa jẹ́ Rúùtù. Wọ́n sì wà níbẹ̀ níwọ̀n ọdún 10. Àwọn méjèèjì, Málónì àti Kílónì, sì kú pẹ̀lú. Obìnrin náà ni ó sì kù nínú àwọn ọmọ rẹ̀ ọkùnrin náà ni ó sì kù nínú àwọn ọmọ rẹ̀ ọkùnrin méjèèjì àti ọkọ rẹ̀. Àwọn èèyàn mẹ́rin ni wọ́n rìnrìn àjò ń tá jẹ tá a mu. Àwọn mẹ́ta sì dé, wọ́n dẹni ilẹ̀. Àwọn mẹ́ta sì kú. Torí náà, your Christian, you when one run helter skelter, bí ènìyàn bá bẹ̀rẹ̀ sí ní kí là á jẹ, kí là á mu, àti rí sọ ẹni tó jẹ́ wípé torí tó fẹ́ jẹ, torí òkèlè, ó gbé ogún ìbí rẹ̀ tà. Bẹ́ẹ̀ náà láti rí ọkùnrin yìí níbí, Elimeleki àti Naomi, tí wọ́n dìde kúrò ní ilẹ̀ Moabu. Kì í ṣe ibi tí Ọlọ́run fọwọ́ sí fún ọmọ Ísírẹ́lì láti lọ. Ẹ wo, ọjọ́ ń bọ̀ tá a sọ̀rọ̀ nípa ẹ̀ dáadáa, torí àkókò, torí tí wọ́n á jẹ. There are so many people like that, they are looking for greener pasture. It is because you have not seen the information of God. Ihun tó ń wá lọ ṣòkòtò, ó ń bẹ lápò ṣòkòtò ẹ. Many people are running helter skelter. Wọ́n ṣe àníyàn, wọ́n gbọ́kàn sókè, kí là á jẹ, kí là á mu, whereas ihun tó lè mú oúnjẹ ìrọ̀rùn wá, ihun tí ó lè mú ìwọṣọ ìrọ̀rùn wá, wọ́n neglect ẹ̀, wọ́n fojú lówó lẹ̀, wọ́n ń wá bàrúfù kiri. Ìyẹn ni Jésù ṣe ń tẹ́ pẹ́lẹ́ mọ́ ẹ̀ wá rí báyìí. Ẹni tó jẹ́ wípé ó lọ ẹ̀, tẹ́ bá gbọ́ ìròyìn obìnrin yìí dáadáa, oh my God, Naomi, nígbà tó lọ tó dé, ó tiẹ̀ ní ká má pè òun bẹ́ẹ̀ mọ́, ó ní ká má pè òun ní Mara, torí lẹ́kùnrẹ́rẹ́ ṣebí ebi ti kùnà bá lọ. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé Moabu, èyí tí wọ́n bá ń bẹ̀ ju tí wọ́n ó ju ogun táwọn gbé lọ. Ó lọ pẹ̀lú ọmọ méjì àtọkọ. Nígbà tó ń padà bọ̀, àyànfẹ́, kò sọ́mọ mọ́, bẹ́ẹ̀ ni ò sọ́kọ mọ́. From frying pan to fire. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Ísọ̀, torí òkèlè ọjọ́ kan, torí ní tó fẹ́ jẹ lọ́jọ́ kan, ó sì ta ogún ìbí ayérayé rẹ̀, ó gbé sọnù. Bíbélì sọ wípé ó dìde, ó bá tiẹ̀ lọ. Jésù ń sọ fún wa wípé our Christianity is more than that. Ẹ gbọ́dọ̀ gbé ìgbé ayé kí là á jẹ, kí là á mu, torí wípé ẹni tí Jésù wá ṣe láyé ó jù bẹ́ẹ̀ lọ. Èrèdí nìyẹn tí Jésù ṣe ń dá wọn lóhùn pé nínú ìwé ìrere Jòhánù orí 6 pé ẹ̀ ń wá mi kì í ṣe nítorí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu mi, bí kò ṣe nítorí wípé ẹ̀yin jẹ ìṣù àkàrà wọn nì, ẹ sì yó. Verse 27 wá sọ wípé ẹ má ṣe ṣiṣẹ́ fún oúnjẹ tí í ṣègbé, ṣùgbọ́n fún oúnjẹ tí ìwà tí fi di ìyè àìnípẹ̀kun, èyí tí ọmọ ènìyàn yóò fi fún yín, nítorí pé òun ni àti àní Ọlọ́run Bàbá ti fi èdìdí dè. I will read that verse again. He said, ẹ má ṣe, ẹsẹ̀ ọ̀rọ̀ sọ wípé ẹ má ṣe ṣiṣẹ́ fún oúnjẹ tí í ṣègbé, ṣùgbọ́n fún oúnjẹ tí wà tí fi di ìyè àìnípẹ̀kun, èyí tí ọmọ ènìyàn yóò fi fún yín, nítorí pé òun ni àní Ọlọ́run Bàbá ti fi èdìdí dì. Ẹ má ṣiṣẹ́ fún oúnjẹ tí ń ṣègbé o. Oúnjẹ tẹ fẹ́ jẹ yẹn, tẹ fẹ́ mu yẹn, aṣọ tẹ fẹ́ wọ̀, ó ti wà program. It is just for you to activate it, activate something that will bring you that food. N tó yẹ kí ẹ ṣe tó ń jẹun ó fi wá ní ìrọ̀rùn, tí aṣọ yóò fi wá ní ìrọ̀rùn, òun lẹ fílẹ̀, ẹ fojú lówó lẹ̀, ẹ ń wé èrún àkàrà kiri. Àyànfẹ́, àkàrà ló yẹ kẹ́ ẹ rà, àmọ́ èrún lẹ̀ ń dúró dè. Ẹni bá ti rà àkàrà, á fún ní èrún àkàrà. Gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn kan, the way he put it, ẹ ra àkàrà, á fún yín ní èrún àkàrà. Ojúlówó àkàrà lọ̀pọ̀lọpọ̀ lọ̀pọ̀lọpọ̀ filẹ̀, èrún àkàrà ni wọ́n wá kiri. Kí ni èrún àkàrà? Èrún àkàrà òun ló ń jẹ ta fẹ́ jẹ láyé yìí o, òun láṣọ ta fẹ́ wọ̀ sọ́rùn, òun ni mọ́tò tó dáa ta fẹ́ rà yẹn, òun ni ilé tó dáa ta fẹ́ kọ́ yẹn, òun ni ìlú òyìnbó ta fẹ́ lọ yẹn. Ṣùgbọ́n àkàrà gangan òun níbẹ̀ nínú ìwé Mátíù ní orí 6 ní ẹsẹ̀ 33 nínú ìwé Mátíù orí 6 tí ó sọ fún wa, tí ó sọ pé ṣùgbọ́n ẹ tètè mọ wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, gbogbo nǹkan wọ̀nyí ni a ó sì fi kún fún yín.
Àwọn tí a fi kún fún yẹn, àwọn ní èrún àkàrà, àwọn ní mọ́tò, àwọn ní ilé kíkọ́, àwọn aláṣọ tó dára, àwọn ní oúnjẹ àdídùn tá a fẹ́ jẹ níbí. Ṣùgbọ́n ìjọba Ọlọ́run yẹn gangan òun làkàrà. Ẹni tí ó bá ti ń wá, ẹ má gbàgbé nínú ìwé Sáàmù 74 verse 10, àwọn ọmọ kìnìún wọn a máa ṣe aláìní, ebi a sì máa pa wọ́n, ṣùgbọ́n àwọn tí ń wá Olúwa, wọn kì yóò ṣe aláìní ohun tó dára. Ta ni Olúwa tí wọ́n wá? Àwọn tí wọ́n wá ìjọba rẹ̀. Àwọn tí wọ́n wá Olúwa ni wọ́n wá ìjọba rẹ̀, torí ẹni tó bá ti ní Olúwa yẹn, ó ń wá ìjọba rẹ̀, torí nínú ìjọba yẹn náà ni Olúwa wà. Àwọn tí wọ́n ń wá Jésù yẹn. Ṣùgbọ́n now we have different people tí wọ́n ń wá Olúwa yìí for different reasons. Òun ni Jésù ń ṣe address ẹ̀ níbí ní John chapter 6 ní verse 26. Jésù dá wọn lóhùn, ó sì wí pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹ̀yin ń wá mi, kì í ṣe nítorí tí ẹ̀yin rí iṣẹ́ àmì, ṣùgbọ́n nítorí ẹ̀yin jẹ ìṣù àkàrà wọn ni, ẹ̀yin sì yó. Ṣùgbọ́n Jésù sọ wípé ẹ̀ ń wá mi, ẹ̀ ń wá mi nítorí èrún àkàrà. Ojúlówó àkàrà yẹn, ẹ̀ wá mi torí ẹ̀. Ojúlówó àkàrà yẹn, òun ló wà ní ẹsẹ̀ 33 ìwé ìrere Mátíù orí 6. Ìyẹn ni Jésù tó ní ó ń ṣàlàyé rẹ̀ dáadáa nínú ìwé Jòhánù orí 6 yìí nígbà tó di ẹsẹ̀ 27. Ó ní, ẹ má ṣe ṣiṣẹ́ fún oúnjẹ tí ń ṣègbé o, ṣùgbọ́n fún oúnjẹ tí wà tí fi di ìyè àìnípẹ̀kun, èyí tí ọmọ ènìyàn yóò fi fún yín, nítorí pé ó ní àní Ọlọ́run Bàbá ti fi èdìdí dì. Nígbà tí àwa dé ẹsẹ̀ 29, Jésù dáhùn, ó sì wí fún wọn pé, èyí ni iṣẹ́ Ọlọ́run, pé kí ẹ̀yin kí ó gba ẹni tí ó rán gbọ́. Torí ní ẹsẹ̀ 28, wọ́n béèrè béèrè lákan lọ́wọ́ Jésù wọn. Nígbà náà ni wọ́n wí fún pé, kí ni àwa wá ṣe kí a lè ṣe iṣẹ́ Ọlọ́run? At that point, nígbà tí wọ́n rí wípé àṣírí wọn ti tú, tán rí pé Jésù ti get wọn, tán rí wípé Jésù ti rí ọkàn wọn, torí pé ọ̀pọ̀lọpọ̀ náà ló jẹ́ wípé tán bá lọ church, motive tán bá lọ church ọ̀tọ̀ ni. Ìgbà táṣírí wọn wá tú, tán ti rí wípé Jésù mọ̀ ti rí wọn pé kì í ṣe gbàlà náà torí ẹ̀ wá sí church, kì í ṣe torí ìgbàlà ọkàn wọn, kì í ṣe pé ká lè déjọba ọ̀run. Wọn ò wá Jésù nítorí pé wọ́n fẹ́ di àtúnbí, ṣùgbọ́n wọ́n wá Jésù fún mérékù. Wọ́n wá Jésù pé káwọn lè ríṣẹ́ tó dára. Wọ́n wá Jésù pé kí àwọn lè bu òkèlè. Wọ́n wá Jésù pé kí àwọn lè rí aṣọ tó dára wọ̀, expensive clothes. Ìgbà táṣìírí wọn tú, ọ̀rọ̀ Ọlọ́run ní máa ń tú àṣírí irú àwọn ènìyàn bẹ́ẹ̀. Ẹ wá wo ibi tán gbọ́rọ̀ Ọlọ́run gbà. Wọ́n wá ń béèrè lọ́wọ́ Jésù. Wọ́n sọ fún Jésù wípé, nígbà náà ni wọ́n wí fún pé, kí ni àwa wá ṣe kí a lè ṣe iṣẹ́ Ọlọ́run? Jésù kúkú fún wọn lésì wọn lẹ́sẹ̀ 29. Jésù dáhùn, ó sì wí fún wọn pé, èyí ni iṣẹ́ Ọlọ́run o, pé kí ẹ̀yin kí ó gba ẹni tí ó rán gbọ́. Ní ẹsẹ̀ 30, nígbà náà ni wọ́n wí fún pé, iṣẹ́ àmì kí ni ìwọ ń ṣe kí àwa lè rí kí a sì gbà ọ́ gbọ́? Iṣẹ́ kí ni ìwọ ń ṣe? Ẹsẹ̀ 31 ní, àwọn bàbá wa jẹ mánà ní aginjù, gẹ́gẹ́ bí a ti kọ pé ó fi oúnjẹ fún wọn jẹ láti ọ̀run wá. Ẹ wo ibi tán gbé gbà. Ní tí ó wà lọ́kàn wọn ni wípé oúnjẹ yẹn ṣá ló kàn wá. Àá bèbí àwọn tí wọ́n wá ṣáájú rẹ, ṣèbí Mósè tilẹ̀ fún wọn lóúnjẹ, ṣèbí a ti ẹ̀kọ́ pé àwọn baba ńlá wa jẹ mánà láginjù. Ẹ wo èsì tí Jésù fún wọn, torí pé òye pé ojúlówó àkàrà tó yẹ kí wọ́n jẹ ò tí ì yé wọn. Èrún àkàrà yìí náà ló sì wà lọ́kàn wọn. Ṣé kìí ṣe èrún àkàrà ló wà lọ́kàn yín mọ̀? Ṣé kìí ṣe oúnjẹ tí kìí mú ní yè? Nípasẹ̀ oúnjẹ jíjẹ, èmi oúnjẹ náà làwọn èèyàn jẹ ní wọ́n sọ pé nípasẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n ní kánsà. Nípasẹ̀ oúnjẹ jíjẹ náà làwọn kan náà ń jẹ náà do ní diabetes. Oúnjẹ inú ayé yìí tó jẹ́ wípé bó ṣe lá advantage náà ló ní disadvantage. Àbẹ́ ẹ̀ mọ̀ pé kò sí ní tó wà láyé tó dáa tí ò kù síbì kan? Ṣùgbọ́n tí Jésù sọ ni wípé oúnjẹ ìyè tí ò kù síbì kankan, oúnjẹ tí ò ní disadvantage, oúnjẹ téèyàn ń jẹ tó ń jẹ ìyè tí kì í jẹ kú. Oúnjẹ ayé yìí, bó ṣe lè wù kó ṣara lóore tó náà, ó tún padà ṣe ara ní ìkànnì. Ló ṣe ní wípé ẹ má ṣiṣẹ́ fún oúnjẹ tí ń ṣègbé. Oúnjẹ tó jẹ tó padà tún jẹ, ó tún di ilé ìgbọ̀nsẹ̀, níbẹ̀ náà ló parí ẹ̀ sí i. Jésù wá dá wọn lóhùn ní ẹsẹ̀ 32. Nígbà náà ni Jésù wí fún wọn pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, kì í ṣe Mósè ni ó fi oúnjẹ nì fún yín láti ọ̀run wá, ṣùgbọ́n bàbá mi ni ó fi oúnjẹ òtítọ́ nì fún yín láti ọ̀run wá, nítorí pé oúnjẹ Ọlọ́run ni ẹni tí ó ti ọ̀run sọ̀kalẹ̀ wá, tí ó sì fi ìyè fún aráyé. Nígbà náà ni wọ́n wí fún pé, Olúwa, máa fún wa ní oúnjẹ yìí títí láàyè. Oúnjẹ yẹn náà ni ó wà lọ́kàn wọn. Wọ́n ti gbà báyìí pé Jésù lolúwa, ṣùgbọ́n máa fún wa ní oúnjẹ yìí títí láé. Oúnjẹ yẹn la fẹ́ máa jẹ. Jésù ò ṣaláì má tún fún wọn lésì o. Nígbà tí ó wá dé ẹsẹ̀ 25, Jésù sì wí fún wọn pé, "Èmi ni oúnjẹ ìyè. Ẹnikẹ́ni tí ó bá tọ̀ mí wá, ebi kì yóò pa á. Ẹni tó bá sì gbà mí gbọ́, òǹgbẹ kì yóò gbẹ mọ́ láé. Ṣùgbọ́n mo wí fún yín pé ẹ̀yin ti rí mi, ẹ kò sì gbàgbọ́. Ohun gbogbo tí Bàbá fi fún mi yóò tọ̀ mí wá." Ó ní ẹni tí ó bá sì tọ̀ mí wá, èmi kì yóò tàánù bí ó ti wù kí ó rí, nítorí èmi sọ̀kalẹ̀ láti ọ̀run wá, kì í ṣe láti máa ṣe ìfẹ́ ti èmi tìkára mi, bí kò ṣe ìfẹ́ ẹni tí ó rán mi. Èyí sì ni ìfẹ́ Bàbá tí ó rán mi, pé ohun gbogbo tí ó fi fún mi, kí èmi kí ó má ṣe sọ ọ̀kan nù nínú wọn, ṣùgbọ́n kí èmi kí ó lè jí wọn dìde ní ìkẹyìn ọjọ́. Èyí sì ni ìfẹ́ ẹni tí ó rán mi, pé ẹnikẹ́ni tí ó bá rí ọmọ, tí ó bá sì gbàgbọ́, kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Èmi ó sì jí dìde ní ìkẹyìn ọjọ́. Nígbà náà ni àwọn Júù ń kùn sí i nítorí ó wí pé, "Èmi ni oúnjẹ tí ó ti ọ̀run sọ̀kalẹ̀ wá." This is what people don't want to hear. This is what they don't want to hear. Àwọn ènìyàn, àwọn adití ẹ̀mí, wọn kì í fẹ́ gbọ́. Àwọn alágídí ọkàn, àwọn tó jẹ́ wípé jíjẹ jíjẹ, mímu mímu lò pé mọ̀, wọn kì í fẹ́ gbọ́ pé nígbàkúgbà tí wọ́n bá ti ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìyè, wọ́n á ní, "Rárá o, ohun tá a fẹ́ jẹ ló kàn wá o." Ṣé o kì í ṣe onígbàgbọ́ bẹ́ẹ̀? Jésù ń tẹ́ńpẹ́lẹ́ mọ́ pé rárá, ẹ gbọ́dọ̀ gbé ìgbàgbọ́ yín lórí irú òṣùwọ̀n bẹ́ẹ̀. Ìyí tí Jésù wá ṣe láyé jù pé kí a kàn sọ ìṣù àkàrà márùn àti ẹja wẹ́wẹ́ méjì, ká sọ di ọ̀pọ̀lọpọ̀ fáwọn èèyàn, ká fi bọ́ 5,000 men. Rárá, ó jù bẹ́ẹ̀ lọ. Ìyí tí Jésù wá ṣe láyé ó ju wípé torí pé kò di born again kó lè máa ráṣọ wọ̀, kò di born again kó lè máa róúnjẹ ẹ̀mẹ́ta ojúmọ́ rẹ jẹ. Rárá, ìyẹn ti wà nílẹ̀, program Ọlọ́run ni. It's just for you to walk into that program. Into dem máa fi activate ẹ̀, òun ni wípé kí o wá Olúwa ní ojúlówó. Àwọn tí wọ́n ń wá Olúwa, wọn kì yóò ṣe aláìní ohun tí ó dára. Tí o bá ti pa òfin rẹ̀ mọ́, bí o bá ti bẹ̀rù Olúwa, godliness, holiness and truth, tí o ti lè àwọn tó máa fi activate ẹ̀ nìyẹn. The treasures are there already. Ohun tó fẹ́ jẹ títí tó fi kúrò láyé yẹn is there. As a believer, in tó mú yẹn is there. Ọlọ́run dandan ni kọ́lọ́run ó bù sí iṣẹ́ ọwọ́ ẹ. Bó bá ti ń ṣiṣẹ́, tó bá ṣe ń tajà rẹ, ó máa jèrè. Bó bá ti ń ṣiṣẹ́, ó máa rówó. It's programmed already. Ṣùgbọ́n àwọn nǹkan tó lè mọ́ wá jẹ́ kí ènìyàn, tó lè jẹ́ kí ènìyàn ó ṣiṣẹ́ kó má rówó, tó lè jẹ́ kí ènìyàn tajà kó ṣọ́ọ̀tì kó má rèrè, òun ni èṣù ń gbógun ẹ̀ tí ni ló ṣe rán ẹ̀mí àìní yẹn sí àwọn ènìyàn. Torí náà, bí àwọn èèyàn bá ti wá ń gbégbé ayé ẹ̀ṣẹ̀, tí wọn ò ti lè dúró, tí wọn ò wá Ọlọ́run ní ojúlówó, tí wọn ò wá ìjọba Ọlọ́run. Ẹni tó bá ń wá ìjọba Ọlọ́run kì í purọ́. Ẹni tó bá ń wá ìjọba Ọlọ́run kì í jalè. Ẹni tó bá wá ìjọba Ọlọ́run kì í ṣàgbèrè. Ẹni tó bá wá ìjọba Ọlọ́run kì í yan òdì, kì í hùwà náà kan, kì í lo agídí. Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ wọn nìyẹn ó kọ̀ sílẹ̀. Torí nípa bẹ́ẹ̀ ló ṣe lè activate tí Ọlọ́run ní in stock for you. Gbogbo àwọn ìṣúra àwọn tó dára yẹn, ọ̀nà tó lè gbà activate ẹ̀ tí ìwọ náà lè fi wà nù program yẹn pé o ò gbọ́dọ̀, o kì í ṣe aláìní, òun ni wípé kó sinmi lé Ọlọ́run, kó gbẹ́kẹ̀lé, kí o pa òfin rẹ̀ mọ́, kí o bẹ̀rù rẹ̀. Àwọn tí ó bẹ̀rù Ọlọ́run, àwọn ni wọ́n ń pa òfin rẹ̀ mọ́. Àwọn tí ó fẹ́ràn Ọlọ́run, àwọn ni wọ́n ń pa òfin rẹ̀ mọ́. Jésù wípé bí ẹ̀yin bá fẹ́ràn mi, ẹ̀yin ó pa àṣẹ mi mọ́. If truly you love God, òfin ọ̀hún ló sọ wípé àkọ́kọ́, fi ọkàn rẹ, àyà rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ. Èkejì tó dàbí rẹ̀, fẹ́ ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Ló bá tán. In these two commandments, you fulfilled all the commandments. Kí gbogbo òfin ó jẹ́ 1 billion, nínú òfin méjì yìí ó ti kógojá. Fi gbogbo ọkàn rẹ, àyà rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ. And if you say you love God, if truly you love God, báwo ló ṣe sọ pé o fẹ́ràn ẹnìkan, o ní o fẹ́ràn Ọlọ́run, o pa òfin Ọlọ́run mọ́? O fẹ́ràn rẹ̀ nìyẹn. Ọlọ́run yìí ní o gbọ́dọ̀ ṣe báyìí, o sì ló fẹ́ràn rẹ̀, ò ń ṣe. Ẹ tiẹ̀ fi wéra yín. Bàbá, ọmọ yín lòun fẹ́ràn yín, ibi tẹ̀sí ní kọ́mọ náà ó má lọ ń lọ bẹ̀, ṣó fẹ́ràn yín nìyẹn? Àá, sister, màmá, ẹlẹ́ẹ̀fẹ́ràn ọkọ yín, ẹni ọkọ mi ni ààyò mi ni mo fẹ́ràn ẹ̀, ẹ sì tún yàlè, ṣé ẹ fẹ́ràn ẹ̀ nìyẹn? Tẹ́ bá fẹ́ràn ọkọ yín, ẹ tún ní fẹ́ jẹ́ kí ẹlòmíì ó bá kó bá ọkọ yín pín ara yín. Ẹ ò tún nílé ìlajúlẹ̀ kọkùnrin mi ò wá gorí yín, torí ẹ ti mọ̀ wípé ara yẹn ti ọkọ yín yẹn nìkan ni. Torí náà, ẹni tó bá lóun fẹ́ràn Ọlọ́run tí ò pa òfin Ọlọ́run mọ́, òpùrọ́ ènìyàn ni.
If truly you love God, you will keep his ordinances, you will keep his precepts, you will keep his commandment. Bí ẹ bá fẹ́ràn Ọlọ́run nítòótọ́, ẹ pa òfin rẹ̀ mọ́, ẹ pa àṣẹ rẹ̀ mọ́. Torí náà, òfin ẹlẹ́ẹ̀kejì tó dàbí rẹ̀ òun ni fẹ́ ọmọ ẹnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Then you will not do any evil, you will not do anything you know. O ò ní lajú rẹ ọmọ ẹnìkejì rẹ, o ò ní gbàyàwó ẹ, o ò ní jí nǹkan rẹ, o ò ní sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn, o ò ní bàjẹ́, o ò ní gbógun tí tó bá fẹ́ràn rẹ̀. So nípa bẹ́ẹ̀, bó bá ti lè kógojá nínú òfin tuntun méjì yìí, ó ti kógojá nínú gbogbo òfin. Jésù wípé ìlépa àti àníyàn tèmi pẹ̀lú rẹ̀ yẹ kó ní òní wípé ká wá ìjọba Ọlọ́run, òní pé kí á wá Jésù, òní pé kí á jẹ oúnjẹ ìyè tí kì í múni kú, oúnjẹ ìyè tí múni yè, oúnjẹ tí ó ju oúnjẹ ara yìí lọ. Ìlépa àti àníyàn tó yẹ kó nígbàgbọ́ ní nìyẹn. Níta jẹ lónìí, tá a mu lónìí, tá a jẹ lọ́la, ó wà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ti program ẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí ó ti program ẹ̀ fún wa. It is just for us to activate it and begin to work in it. Àyànfẹ́, nígbà tí ní ẹsẹ̀ ní verse 51, ó ní, "Èmi ni oúnjẹ ìyè tí ń ti ọ̀run sọ̀kalẹ̀ wá. Bí ẹnikẹ́ni bá jẹ nínú oúnjẹ yìí, yóò yè títí láé. Oúnjẹ náà tí èmi ó sì fi fún ara ní ara mi fún aráyé. I am the living bread which came down from heaven. If anyone eat of this bread, he shall live forever. And the bread I will give is my flesh, which I will give for the life of the world." Ẹnikẹ́ni tí ó bá ti lè jẹ nínú Jésù, ta ni Jésù? Jésù ní ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn ló ń gbọ́ yìí lákòókò yìí. Ẹnikẹ́ni tí ó bá ti wá jẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run yìí yóò yè. Ẹnikẹ́ni tí ó bá ti wá fi ara rẹ̀ tó fà á kalẹ̀ láti tẹ̀lé àṣẹ àti ọ̀rọ̀ Ọlọ́run yìí, òun náà ni ẹni ìyè. Jésù gangan ni ìyè yẹn gangan ni ó fi wá bọ́ èmi pẹ̀lú rẹ̀. Ìyè yẹn gangan ni ó mú wá. Ìyè yẹn gangan ló fẹ́ ká ṣàmúlò. Ìyè yẹn gan ló torí ẹ̀ wá sáyé kí èmi pẹ̀lú rẹ̀ ó lè yè. Ìyè yẹn gan ló concern Jésù. Ìyè yẹn gan ló mú wá. Wọ́n béèrè lọ́wọ́ Jésù lọ́jọ́ kan láti lè mọ àníyàn àti ìlépa tó yẹ kí onígbàgbọ́ ní. Ẹ jẹ́ lọ sínú ìwé Jòhánù orí 4, nígbà tí Jésù ń bá obìnrin ará Samaria nì sọ̀rọ̀, tí Jésù wí fọ́mọ ẹ̀yìn pé kí wọ́n lọ ra oúnjẹ wá tí wọ́n jẹ. Nígbà tí wọ́n dé, wọ́n béèrè lọ́wọ́ Jésù pé kí Jésù ó wá jẹun. Ẹ jẹ́ wo èsì Jésù fún wọn. Ìwé Jòhánù orí 4, ẹsẹ̀ 29 sí ẹsẹ̀ 34. Láàrin èyí, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ rọ̀ ọ́ wípé, "Rábì, jẹun." Ṣùgbọ́n wí fún wọn pé, Èmi ní oúnjẹ láti jẹ tí ẹ̀yin kò mọ̀." Ní verse 33 ẹ̀, nítorí náà ni àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń bi ara wọn léèrè wípé, "Ẹnìkan mú oúnjẹ fún wa láti jẹ bí?" Nígbà tí Jésù ń bá obìnrin ará Samaria sọ̀rọ̀ lọ́wọ́ ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Níbi tí Jésù ti ń sọ fún ọmọbìnrin ọ̀hún pé kó fún òun lómi mu, tí wọn méjèèjì sì jọ ń sọ̀rọ̀, tóbìnrin ọ̀hún wípé, "Júù ni wọ́, Samaria lèmi, ìrẹ́pọ̀ kan, ìbáṣepọ̀ kan ò sí láàrin Júù òun Samaria." Lọ́jọ́ náà ni Jésù ṣe ìlàjà tí ń bẹ láàrin ìjà tí ń bẹ láàrin Samaria àti àwọn Júù pé ìkẹ́kẹ́ náà nìyí. Àwọn kan sọ wípé ẹ Jerusalem láti lè ké pe Ọlọ́run kí ó gbọ́. Ẹ̀yin sọ pé lókè yìí náà ni àwọn baba ńlá wa ní. Rárá o, wákàtí náà ń bọ̀, àní àkókò náà dé tán tí àwọn èèyàn yóò mọ̀ sí Ọlọ́run ní òtítọ́ àti ní ẹ̀mí àti ní òtítọ́. Ṣùgbọ́n tí mò ń fà jáde níbí òun ni wípé ní àkókò tí Jésù pẹ̀lú ìránṣẹ́bìnrin jọ ń sọ̀rọ̀, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ dé, torí wọ́n mọ ìrìn àjò tí wọ́n rìn débẹ̀ pé ebi yóò sì ti máa pa ọ̀gá wọn. Ó ṣeé ṣe àwọn náà kí wọ́n ti jẹun. Wọ́n wá ń béèrè lọ́wọ́ Jésù pé wá jẹun. Wọ́n nítorí náà àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń rọ̀ wípé, "Rábì, jẹun." Ṣùgbọ́n Jésù fún wọn lésì wípé, "Èmi ní oúnjẹ láti jẹ tí ẹ̀yin kò mọ̀." So they began to think like, ṣé àti rẹ́ nìkan tí ó ti wá gbóúnjẹ fún Jésù ni? Ṣé nígbà táwa jáde lọ, tá a wá ń ta fẹ́ jẹ lọ yẹn, tá a lọ, ṣé ẹnìkan ti gbóúnjẹ wá fún olùkọ́ni ni? Ṣùgbọ́n Jésù dá wọn lóhùn o, kó lè yé wọn, torí ọ̀rọ̀ yẹn ò yé wọn. Wọ́n ní nítorí náà àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń bi ara wọn léèrè wípé, "Ẹnìkan mú oúnjẹ fún wa láti jẹ bí?" Jésù wí fún wọn pé, "Oúnjẹ mi ni láti ṣe ìfẹ́ ẹni tí ó rán mi àti láti parí iṣẹ́ rẹ̀. Ẹ̀yin kò hàn wípé ó kù oṣù 4, ìkórè yóò sì dé. Wò ó, mo wí fún yín, ẹ gbé ojú yín sókè kí ẹ sì wo oko, nítorí tí wọ́n ti funfun fún ìkórè náà." Èyí tí Jésù wá ṣe láyé ó ju wípé kó kàn provide oúnjẹ lọ.
Oúnjẹ yẹn ló kéré jù ní tí Jésù lè ṣe. Onígbàgbọ́, oúnjẹ jíjẹ ń tẹ́ mu lọ́la, tẹ́ wọ̀ lọ́la, òun ló kéré jù nínú ìrìn àjò yín. Òun ní nǹkan tó kéré jù tẹ́ fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run. Ní tẹ́ fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run ju oúnjẹ àtàṣọ lọ. Ntí ẹ̀kọ́ yìí dálé lórí nìyẹn. Ìlépa yín àti àníyàn yín kì í ṣe pé kí ẹ lè jẹun tàbí wọṣọ lọ. Ntẹ́ fẹ́ gbà lọ́wọ́ Jésù jù bẹ́ẹ̀ lọ. Torí náà, ẹ ò gbọ́dọ̀ dàbí àwọn oníkékeré ìgbàgbọ́, bí Jésù ti sọ nínú ìwé Jòhánù orí 6 pé ẹ̀yin oníkékeré ìgbàgbọ́ yìí ẹ̀ nínú ìwé ìrere Mátíù orí 6 ẹ̀ ó ní, ǹjẹ́ bí Ọlọ́run bá wọ koríko ìgbẹ́ náà ní aṣọ bẹ́ẹ̀, èyí tí ó wà lónìí tí a sì gbà sínú iná lọ́la, mélòó mélòó ni kì yóò lè fi wọ̀ yín ní aṣọ, ẹ̀yin oníkékeré ìgbàgbọ́? Tẹ bá ti rí Kìrìsìtẹ́nì, ẹ̀kọ́ mi tẹ́ kọ́ mẹ́ nìyẹn o. Kìrìsìtẹ́nì tó bá jẹ́ wípé òṣùwọ̀n ìgbàgbọ́ rẹ̀ lórí aṣọ tó sì fẹ́ wọ̀ ni, lórí oúnjẹ tó fẹ́ jẹ ni, tó bá jẹ́ pé level tí Christianity ti yín sì wà nìyẹn, Bíbélì pé irú àwọn Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ ní onígbàgbọ́ oníkékeré ìgbàgbọ́, you of little faith, oníkékeré ìgbàgbọ́. Ẹsẹ̀ 30 said, "Shall he not much more clothe you, O ye of little faith?" Oníkékeré ìgbàgbọ́, àwọn ni wọ́n máa ní àníyàn àti ìlépa lórí oúnjẹ àti ìwọṣọ, tó jẹ́ wípé àdúrà àwọn tí wọ́n sáàṣì ń gbà ní wípé kọ́lọ́run ó sáà fún wọn lóúnjẹ jẹ, oúnjẹ táwọn jẹ lọ́la, aṣọ tí wọ́n wọ̀ lọ́la. Meanwhile, ìyẹn ló kéré jù ntọ́lọ́run fẹ́ ṣe fún yín. Ntọ́lọ́run fẹ́ ṣe fún yín gan, ojúlówó ẹ̀, ojúlówó àkàrà gan, òun ni Jésù ní kẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ nínú ìwé Mátíù orí 7 ẹsẹ̀ 7 yẹn. Ó ní, béèrè, a ó sì fi fún yín, wá kiri, ẹ̀yin ó sì rí, kànkùn, a ó sì ṣí sílẹ̀ fún yín. Ẹ béèrè ojúlówó. Màmá tó ń wò mí yẹn, ìwọ tiẹ̀ ń béèrè, ọ̀pọ̀lọpọ̀ ni ó sì béèrè. Ìlépa àti àníyàn wọn kéré, wọn ò ní ìlépa àti àníyàn gidi. Bẹ́ẹ̀ lómi báyìí, bí ojú ọmọ bá pọn débì kan, tó bá fẹ́ béèrè ọmọ, àti ẹ̀ ti gbọ́ dáadáa wọn lẹ́lòmíì àti ẹ̀ béèrè wípé ẹ kóun kàn kóun lóyún láàárọ̀ kó sì bàjẹ́ lálẹ́. Rárá, irú ìgbàgbọ́ wo nìyẹn? Irú ìgbàgbọ́ kékeré wo nìyẹn? Ìwọ tí ojú ọmọ ń pọ́n, tó yẹ kó mọ̀, tó yẹ kó gbàgbọ́ pé ọmọ tó fẹ́ bí, ológo ọmọ ni, ọmọ tó ju ọmọ ẹlòmíì lọ ló fẹ́ bí, ló jẹ́ kó ní ìdádúró. Òun lọ́lọ́ nígbà tí Anna tí orogún rẹ̀ ń bímọ, tó ń ṣàbíamọ́, ó ń bímọ, tó ń fi Anna tó ń fi ṣe yẹ̀yẹ́. Ṣùgbọ́n tí Anna dúró de Olúwa, tí Anna ń wá Ọlọ́run, tí Anna sá ń gbójú rẹ̀ sókè, èmi ó gbójú mi sórí òkè wọn ni, níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá, ẹni tó dá ọ̀run wáyé. Ẹni tí kò kó àníyàn lẹ́kọ̀ọ́, ó sà tẹjú mọ́ òkè, ó tẹjú mọ́ Ọlọ́run, tó ló mọ̀ wípé ẹni tó bá gbẹ́kẹ̀lé Ọlọ́run kì í jogún òfo. Nígbà tí Anna yóò bímọ, Anna bí Sámúẹ́lì, ológo ọmọ. Sámúẹ́lì, wòlíì Ọlọ́run, kò síbi tí wọ́n ti gbórúkọ Sámúẹ́lì káàkiri àgbáláyé. Ní mo wá ní ọmọ pẹ̀lú náà wà. So kí ló dé tẹ wá fẹ́ ya onígbàgbọ́ kékeré? Àníyàn àti ìlépa yóò ju ohun tẹ kàn fẹ́ jẹ lérè fi lọ. Bí ojú ọkọ bá pẹ́ ẹlòmíì, bí ó tètè lọ́kọ ni, nígbà tó bá máa yá kàn béèrè ọkọ kan ṣá, á ní kóun sáà lọ́kọ kan ṣá, èmi á ní kóun níyàwó kan ṣá. Ẹ gbọ́dọ̀ jẹ́rú Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀, torí ojúlówó Kìrìsìtẹ́nì nítòótọ́, ojúlówó ní máa ń gbà, kì í ṣe ayédèrú. Ntọ́lọ́run fẹ́ ṣe fún yín jù bẹ́ẹ̀ lọ. Ìlépa àti àníyàn onígbàgbọ́ kì í kàn ṣe pé kó kàn, oh my God, kì í ṣe pé kó béèrè fún nǹkan tí ò tọ́jọ́, kì í ṣe pé kó béèrè fún oúnjẹ tí ń ṣègbé, bí kò ṣe pé oúnjẹ ìyè, oúnjẹ tí kì í tán. Instead of someone to ask for bakery, he asking for bread. Ẹni tó yẹ kó béèrè pé ebi a ti ń ṣe búrẹ́dì dà, ẹ fún mi nílé iṣẹ́ búrẹ́dì, ṣùgbọ́n ń béèrè fún búrẹ́dì tí ó jẹ. Ìyàtọ̀ wà láàrin àwọn méjèèjì. Jésù wí pé ẹ̀yin oníkékeré ìgbàgbọ́, ye of little faith. Mélòó mélòó tọ́lọ́run bá lè máa wọ lílì oko ní lílì ìgbẹ́, tọ́lọ́run bá lè wọ̀ láṣọ tó ṣe lógo ju ti Sólómọ́nì pàápàá lọ, mélòó mélòó wá ní ẹ̀yin? It is because àti we have not activated that information. The information is there in the Bible, yet èmi pẹ̀lú rẹ, ó dàbí ẹni wípé à ń fi ọwọ́ ẹ̀rẹ́ ẹ mú, torí ọ̀pọ̀lọpọ̀ gan òkàn tí ẹ wàá mọ̀ èyí tí Jésù wá ṣe láyé pé ó jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ìtí Jésù gbé lọ́wọ́ mi pẹ̀lú rẹ ju tí ẹ kàn ń fojú wò lérèfé, àyànfẹ́. Torí náà, ó ní nígbà tí ó wá di ẹsẹ̀ 5, ẹ jẹ́ torí àkókò wa, nínú ìwé Jòhánù ni ní orí 6 ní verse 58, John 6:58, ó ní, "Èyí sì ni oúnjẹ náà tí ó sọ̀kalẹ̀ láti ọ̀run wá, kì í ṣe bí àwọn bàbá yín ti jẹ mánà tí wọ́n sì kú. Ẹni tí ó bá jẹ oúnjẹ yìí yóò yè láéláé." The reason why tí ìlépa àti àníyàn yín ò ṣe gbọ́dọ̀ jẹ oúnjẹ tẹ fẹ́ jẹ láyé yìí, òun ni wípé kò sẹ́ni tí ń jẹ oúnjẹ ayé yìí tí ń yè. Kíkú náà ni wọ́n máa ń kú kẹ́yìn. Ẹni bá ti ti ara ikú ni, èrò ẹ̀mí ni ìyè àti àlàáfíà. Èrò ti ara ikú ni. Ẹnikẹ́ni tó máa ń kó àníyàn ti ara yìí lékàn, ikú náà ní padà yọrí sí. Elimeleki, Kílónì, Málónì àti Naomi ni wọ́n jọ kú ò. Àwọn ará Efrata àti Bethlehem Judea, àwọn ni wọ́n jọ kú ò lórílẹ̀‐èdè wọn, wọ́n gbalẹ̀ Moabu lọ. Èèyàn mẹ́ta sọ ẹ̀mí rẹ̀ nù nítorí oúnjẹ tí ṣègbé, nítorí oúnjẹ tí kì í mú ní yè. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹnìkan rórí ọ̀fẹ́ gbà, ẹnìkan rí àánú gbà, Naomi, láti lè kẹ́kọ̀ọ́, láti lè sọ̀tàn tójú ẹ̀ rí, káwa náà bá lè rẹ́kọ̀ọ́ kọ́ lára ẹ̀ lọ́lọ́run ṣe dẹ́mi ẹ̀ sí. A sì tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó tún ṣí ojú ẹ̀mí ẹnìkan tí a pè ní Rúùtù. Kò tiẹ̀ sọ wípé torí pé ọ̀pọ̀ wà ní Móábù nígbà náà pé ìyàn ló mú níbi tí Naomi ti kú ò, òun ò wo oúnjẹ ti ara, ṣùgbọ́n ó wo nǹkan kan tí ó ju ti ara lọ. Gẹ́gẹ́ bí Pétérù nígbà tí ó dé ẹnu ọ̀nà dáradára, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n ti kọjá níbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti kọjá lọ́mẹ̀. Ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n rí nínú ayé ọkùnrin tó wà ní ẹnu ọ̀nà dáradára ni. Ọkùnrin tó bẹ lẹ́nu ọ̀nà dáradára gan ní tó ń rí ayé rẹ̀ gan ọ̀tọ̀ ni. Ó ríra rẹ̀ gẹ́gẹ́ bí atọrọ, gẹ́gẹ́ bí oníbàárà. Kó sáà mọ́ tọrọ, ẹ fún mi ní ₦10, ẹ fún mi ní ₦20, bábíàlà, ẹ fún mi ní nǹkan kan. Ìsà ń tọrọ ni, múwámúwá ló mọ̀ ní tiẹ̀. Ṣùgbọ́n Pétérù rí nǹkan míì, gẹ́gẹ́ bí Rúùtù ṣe rí nǹkan míì nínú ìgbé ayé Naomi. Naomi ló rò pé ó ti tán fóun. Naomi ló rò pé ìyàn mú ní ilẹ̀ ibi tóun ti wá, pé kò sóúnjẹ ńbẹ̀, àwọn ò rí jẹ ni wọ́n ṣe wá sí Moabu. Ṣùgbọ́n Rúùtù rí nǹkan míì pé níbi tí ìwọ bá ń lọ lèmi ó lọ, Ọlọ́run rẹ lèmi ó máa sìn, torí ó ti rí Ọlọ́run yẹn, ó ti mọ Ọlọ́run yẹn. Ọlọ́run yẹn gan òye rẹ̀ ó yẹ ju ti Naomi lọ. Torí náà iná, she clicked unto that God. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ òun náà ni Pétérù ṣe rí nǹkan míì tó yàtọ̀ tí àwọn ẹlòmíì ò rí. Ọkùnrin yìí, kì í ṣe position múwámúwá ló yẹ kó wà, bí kò ṣe position gbà gbà. Ó ní, "Wúrà fàdákà èmi kò ní." Wò mí dáadáa, àwọn èèyàn tó ń kọjá bí wọn ò, oh my God, they are not helping the matter. They were not, wọn ò ṣe tó yẹ kí wọ́n ṣe. Wọ́n kàn fún ₦10, wọ́n fún ₦20. Ṣé ipò ₦10, ₦20 yẹn lọkùnrin yẹn ìbá kú sí? Pétérù sọ wípé, "Wúrà ń fàdákà èmi kò ní o. I am not one of them that will be giving you ₦10 or ₦20. No, your life is more than that." Ntí Jésù wá ṣe láyé jù bẹ́ẹ̀ lọ. He said, "This is what I have. Ní orúkọ Jésù Kristi, rise." The man refused to rise up, but Peter held his hand. Ìwọ yìí, ó máa dìde kúrò ní koríta tó wà yìí. Ntí Jésù wá ṣe láyé jù bẹ́ẹ̀ lọ. Ó wá jókòó sẹ́nu ọ̀nà church, ó ń tọrọ owó nígbà tí Jésù dá ẹ dára tí Ọlọ́run, oh my God, Genesis chapter 1 verse 31, onísàwò gbogbo tí Ọlọ́run dá dáradára ni. Pétérù rí nǹkan tó yàtọ̀ sí ọ̀pọ̀. Ọmọkùnrin yẹn gan ò ríra rẹ̀ nípò tó dára, ó ríra rẹ̀ ní ipò beggar. Oh my God, yọ kí ló dé tí Christianity tiẹ̀ wá jẹ́ ti, oh my God, ó wá ń tọrọ? When the Bible says àwọn ọmọ kìnìún wọn máa ṣe aláìní, ebi a máa pa wọ́n, ṣùgbọ́n àwọn tí wọ́n ń wá Olúwa wọn kì yóò ṣe aláìní ohun tó dára. Can't you activate this word? Can't you walk in this word? Can't you walk in the plan of God? Can't you see what I'm seeing? That food is no longer your problem. That the clothes you want to wear is no longer your problem. The book, oh my God, it is not as if you will be seeing the food on the floor. Kì í ṣe pé ẹ wà máa rí oúnjẹ yẹn nílẹ̀ pé ẹ máa ṣàṣẹ. No, it is because there is a key to it. There is a key to activate it. Ó ní ẹ tètè máa wá ìjọba Ọlọ́run, ṣùgbọ́n, that is the book of Matthew chapter 6 verse 7, ṣùgbọ́n ẹ tètè máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, gbogbo nǹkan wọ̀nyí ni a ó sì fi kún fún yín. The food, the shelter, the cloth, gbogbo wọ̀nyí á fi kún fún yín.
Wọ́n ti wà ń bẹ̀ already. Àwọn ní èrún àkàrà. Ẹni tó bá ti ra àkàrà, á ké èrún rẹ̀ fún. You don't need to struggle for èrún àkàrà. You don't need to struggle for all of that. What you need to strive for, it is the kingdom of God. That is the key. The moment you have the kingdom, you have everything therein. Ìjọba yẹn ló yẹ kó o lé. It is for you to be in authority, to be in power in Christ, so that you be able, all these benefits now belongs to you. You don't run after benefit, you run after the authority. Yóò dára fún wa lórúkọ Jésù. Wá eléyìí náà, èyí tí ń ṣe ojúlówó. Ṣùgbọ́n ẹ tètè máa wá ìjọba Ọlọ́run yìí náà àti òdodo rẹ̀. Èyí tó kù a ó fi kún fún yín. Jésù ní oúnjẹ ìyè yìí. Ǹjẹ́ ẹ ti ní Jésù mọ̀? Dáàdì, ǹjẹ́ ẹ ti ní Jésù? Mo ní Jésù kì í máa ṣe pé mò ń lọ ṣọ́ọ̀ṣì, kì í máa ṣe pé mo wà nínú ẹgbẹ́ akọrin. Èmi mà ti gbọ́ ìtàn bàbá kan, ó tiẹ̀ dájọ́ lẹ̀, kì í máa ṣe ọ̀rọ̀ 30 ọdún ló fi dájọ́ lẹ̀. Bàbá tó wá fẹ́ celebrate àti bí i 70 years birthday àbí 80 years náà ní bàbá yìí fẹ́ celebrate. Nígbà tó wá ń ṣayẹyẹ ọjọ́ ìbí fún wọn, ní bàbá bá gba máìkì, ló lóun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lónìí lòun pé ọdún 3. Àbẹ́ẹ̀rí ọmọ 70 years, ọmọ 70 ọdún tàbí 80 ọdún tó wá sọ pé òun ṣẹ̀ṣẹ̀ pọ̀ ọdún 3, ní gbogbo èèyàn wá ń ṣe ha ha ha. Bàbá, kí wá ní ìtumọ̀ eléyìí? Àbí ṣé bàbá ti dàgbà, ó ti dọmọdé padà ni? Ni bàbá ní ẹ ó ṣe yín ní kàyéfì pé mo ní wípé mo ṣẹ̀ṣẹ̀ pọ̀ ọmọ ọdún 3. Wọ́n wá ní bẹ́ẹ̀ ni. Ó ní ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀ fún yín. Ó ní ìtumọ̀ rẹ̀ ni wípé òun pé tó ń di àtúnbí, tó ń ṣẹ̀ bá Jésù pàdé, tá a ṣẹ̀ tú òun bí, ó pọ́dún 3 lónìí. Ẹ sì wò ó, bàbá ti gbéjọ kalẹ̀ lóyún 30 ọdún tí bàbá ti dájọ́ lẹ̀, tí bàbá sì ń kọ́ àwọn èèyàn, táwọn èèyàn sì ń wá chọ́ọ̀chì, tó sì ń pe bàbá ní wòlíì tàbí àlùfáà, ṣùgbọ́n tó jẹ́ wípé àlùfáà gangan ò tí ì mọ Jésù. Ó ṣẹ̀ṣẹ̀ wàá mọ Jésù, kò tí ì jọdún 3 lọ. So kò ní ṣe pẹ̀lú the number of years tẹ́ ẹ ti gbàgbọ́ tàbí tẹ́ ẹ ti ń lọ chọ́ọ̀chì. There are so many people who still see Christianity as tradition, tí wọ́n gbàgbọ́ wípé there are so many people, it is very wrong. And we have them tó jẹ́ wípé ojú tí wọ́n sì fi ń wo Christianity òun náà ni pé ẹ̀sìn wọ́n ní àwọn ẹlẹ́sìn onígbàgbọ́. Bí ìwọ pẹ̀lú bá ṣì wà lára wọn tó sọ pé ẹ̀sìn ni, ó rí pé o ò tí ì mọ Jésù, because it is more than religion. Christianity, it is not a religion and it will never be. Christianity is a way of life, it's a new life. It is never a religion. So bí ìwọ pẹ̀lú bá ṣì wà ní ìkóríta pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni, ó rí pé ò tí ì mọ Jésù. So kò ní ṣe pé bí a torí pé tó bá ti ń lọ ṣọ́ọ̀ṣì ló mọ rárá. Èèyàn lè máa wàásù ọ̀rọ̀ Ọlọ́run kó máa yọná lẹ́nu kó má tí ì mọ Jésù. Àjọfẹ́. Not until you encounter this Christ. Lọ́jọ́ tí ìwọ bá wá gbé ìyè yìí mì, lọ́jọ́ náà ni òye yìí yóò tó wá yé ọ. Arán mi sẹ́nìkan tó ń wò mí lọ́wọ́lọ́wọ́, onímọ̀jẹ̀mú rán mi sí ọ pé o ò ṣe di òpó Kristi yẹn mú báyìí, o ò ṣe jẹ́ kí Jésù yẹn ó wọlé wá. Nínú ìwé Ìfihàn orí 3 ni ó ní mo wà lẹ́nu ọ̀nà, mò ń kànkùn, ẹnikẹ́ni tí ó bá ṣí, èmi ṣetán láti wọlé tọ̀ wá. Ìwé Ìfihàn orí 3, àyànfẹ́, ǹjẹ́ ìwọ náà ṣetán báyìí láti fi ayé rẹ fún Jésù yìí? Ǹjẹ́ ìwọ náà ṣetán? Ǹjẹ́ ìwọ náà ṣetán? Ǹjẹ́ ìwọ náà ṣetán? Mo wà lẹ́nu ọ̀nà, mo ń kànkùn, ẹnikẹ́ni tí ó bá ṣí, mo ṣetán láti wọlé pẹ̀lú ẹ. Jesus is waiting for you. He's knocking. He want to enter. Ṣé o fún láàyè kó wọlé wá? Àláfíà ní fún ọkàn rẹ, àyànfẹ́. Àláfíà Jésù kó mọ bá ọ gbé. Ìlépa àti àníyàn onígbàgbọ́ apá kejì, òun náà lèmi pẹ̀lú rẹ jọ ṣàgbéyẹ̀wò rẹ̀ lónìí o. Ẹ má lépa oúnjẹ tí ń kú, ẹ má lépa oúnjẹ tí ń ṣègbé, ṣùgbọ́n ẹ lépa fún oúnjẹ tí ń múni yè, gẹ́gẹ́ bí a ti rọ mọ́nà fún wọn lọ́jọ́ sí lágìjù tí wọ́n jẹ tí wọ́n yó. Láti ọ̀run wá láti rọ mọ́nà, bẹ́ẹ̀ náà la ṣe mú Jésù sọ̀kalẹ̀ wá tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run, pé ẹnikẹ́ni tó bá ti jẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run yóò yè. Jésù wípé, "I am the bread of life, and this bread I want to give to you is my flesh." Jésù ti kú kí ẹlẹ́ṣẹ̀ kí ó lè yè. Ǹjẹ́ o ti mọ Jésù náà bí? Kò ní ṣe pẹ̀lú pé aṣọ́nà ni mí nínú ìjọ wa, mo ti ń ṣe báyìí, ó ti tó 30 ọdún, ò lè má tí ì mọ̀. Ṣé o ṣetán láti mọ Jésù yẹn báyìí? Jésù yẹn ń kanlẹ̀kùn báyìí. Jésù yẹn ń kankùn báyìí. Ǹjẹ́ o fún láàyè kó wọlé? Jésù yẹn ń béèrè fún báyìí. Jésù ń bẹ̀ ọ́. Jésù sọ wípé jẹ́ kí n wọlé wá. Ǹjẹ́ o ṣetán láti bá a pàdé? Ǹjẹ́ o ṣetán láti fún ayé rẹ fún Jésù yìí?
Jésù ní ẹ tètè mọ wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀. Nígbà tí ó kọ́ wa nínú àdúrà Olúwa nínú ìwé Mátíù orí 6 ni, ẹ jẹ́ sáré mú yẹn wá. Ìwé Mátíù orí 6, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 9. Ó nítorí náà bí báyìí ni kí ẹ̀yin máa gbàdúrà: Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí á bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ni kí a ṣe bí ti ọ̀run, bẹ́ẹ̀ ni ní ayé. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ṣáájú. Kò tí ì sọ pé ká tí ì máa béèrè oúnjẹ o. Ìtò kọ́kọ́ béèrè rẹ o, ìtò kọ́ béèrè rẹ o. Nítorí náà báyìí ni kí ẹ máa gbàdúrà: Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí á bọ̀wọ̀ fún orúkọ rẹ. Bíbọ̀wọ̀ fún orúkọ rẹ yìí, pípa òfin rẹ mọ́ yìí gẹ́gẹ́ bí onígbàgbọ́, wíwárìrì fún ọ yìí, bíbọ̀wọ̀ fún orúkọ rẹ yìí, orúkọ Ọlọ́run ò gbọ́dọ̀ di ìsọ̀rọ̀ òdì sí. But people see you as Christian and they criticize your God and they blaspheme God through you. Torí ìgbé ayé rẹ gan ò bọ̀wọ̀ fún Ọlọ́run. Àwọn èèyàn wa máa sọ̀rọ̀ òdì sí Ọlọ́run nípasẹ̀ rẹ, orí pé ìwọ gan ló bọ̀wọ̀ fún Ọlọ́run. Bọ̀wọ̀ fún Ọlọ́run, ìyẹn ni àkọ́kọ́, ìgbésẹ̀ àkọ́kọ́, ìyẹn ni àdúrà rẹ, ìyẹn ni ìlépa rẹ, ìyẹn ni àníyàn rẹ. Bí bọ̀wọ̀ fún Ọlọ́run nínú ohun gbogbo, nínú ìsọ̀rọ̀ rẹ, nínú ìwọṣọ rẹ, nínú ìjẹun rẹ, nínú ìwọlé rẹ, nínú ìjáde rẹ, in your interaction, bọ̀wọ̀ fún Ọlọ́run. Many of these Christians, wọ́n wà ní church, wọ́n máa wàásù lọ́wọ́, fóònù ni wọ́n máa tẹ̀, eré ni wọ́n máa ṣe, ìrégbè ni wọ́n máa ṣe. Wọn ò tiẹ̀ mọ̀gbà tá wà níwájú Ọlọ́run àti nígbà tí wọ́n wà níwájú àwọn òbí wọn nínú ayé tàbí tí wọ́n wà láàrin àwọn ẹlẹgbẹ́ wọn. Ìyẹn ní ìlépa àkọ́kọ́. Ìlépa ẹlẹ́ẹ̀kejì, ẹ máa gbọ́, ó ní kí ìjọba rẹ̀ dé, kí ìjọba, the kingdom of God, tí ìwé Mátíù orí 6 ẹsẹ̀ 33 tó ń tẹ pẹlẹmọ́ fún wa pé ṣùgbọ́n ẹ tètè máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀. Òun náà ni ìyẹn kó jẹ́ ìlépa rẹ̀. Ìyẹn làdúrà èyí tí Jésù sì sọ nìyẹn o. Ìyẹn ni Jésù fi ṣáájú o. Kí ìjọba rẹ̀ dé, ìfẹ́ rẹ̀ ni kí a ṣe, the will of God. Ṣé òun ṣe sà? Ìyàwó tẹ́ ẹ fẹ́ ṣe will of God ni? Ọkọ tẹ́ ẹ fẹ́ ṣe will of God ni? Iṣẹ́ tẹ́ ẹ ṣe, ṣe will of God ni? Ṣé kìí ṣe pé kébi ó má sáà pa ilẹ̀ ṣeṣe? Iṣẹ́ yẹn ò fògo fọlọ́run, ṣùgbọ́n ẹ ò kí ẹ ní à tí mi bá ṣe bí á pa mí, bí ò tiẹ̀ ṣe fẹ́ Ọlọ́run, bó tiẹ̀ ń tàbùkù bá Ọlọ́run, owó tẹ́ ń gbà yẹn, bó tiẹ̀ tàbùkù bá Ọlọ́run, bí ò tiẹ̀ mọ́, ṣé ìfẹ́ Ọlọ́run ni? Is that what God wants? Ó tẹ̀síwájú níbẹ̀, ó ní bí wọ́n ti ń ṣe lọ́run nìyẹn. Wá ìgbà náà ló ṣe tó wá sọ pé fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Kò sọ pé fún wa ní oúnjẹ tá a jẹ lọ́la o. Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Only it, fún wa lónìí, because already Ọlọ́run ojoojúmọ́, ọjọ́ kọ̀ọ̀kan ló ní tiẹ̀. Nígbà Jésù ó parí ọ̀rọ̀ rẹ̀ nínú ìwé Mátíù orí 6 yẹn ní ẹsẹ̀ 24, ó nítorí náà ẹ má ṣe ṣe àníyàn nítorí ọ̀la, ọ̀la ni yóò ṣe àníyàn ohun ara rẹ̀, búburú ti ọjọ́ tó fún un. Ẹ fi ọ̀la lẹ̀ kó ṣe àníyàn ọ̀la. Búburú ọjọ́, ìwọ tí ì mọ̀, ẹ̀mí tí ò ní dọ̀la ti ń dóṣù 6. Àlàáfíà ní fọ́kàn rẹ, àyànfẹ́. Àlàáfíà Jésù kó máa bá ọ gbé. Bí ìwọ bá ṣetán láti fi ayé rẹ fún Jésù ní wákàtí ìyá, àyànfẹ́, gbé ọwọ́ rẹ lórí lókàn àyà rẹ, wí tẹ̀lé mi pé: Jésù Olúwa, gbọ́kàn mi là, sọkàn mi di mímọ́, fún mi ní ẹ̀mí mímọ́ rẹ, gbà mí, gbà mí lọ́wọ́ ẹ̀mí wèrè, gbà mí lọ́wọ́ àwọn ẹ̀mí ẹ̀ṣẹ̀ yìí, fi ìyapa sáàárín èmi àti ẹ̀ṣẹ̀, jẹ́ kí n bá ọ pàdé. Jésù, wò ó ka àyà mi wá. Mo fẹ́ ní ọ lójúlówó, mo fẹ́ mọ̀ ọ lójúlówó. Jésù, gbọ́kàn mi là. Jésù Olúwa, sọ ọkàn mi di mímọ́. Jésù Olúwa, fún mi ní ẹ̀mí mímọ́ rẹ, ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa, àmín. Àyànfẹ́, mo bá dádúrà yẹn gbà, mo kí ẹ kú oríire o. Ojúlówó ohun tó yẹ kó ní òun náà ni kò ní Jésù lólúwa àtolùgbàlà. Òun ni pé kò rí wípé ìwọ náà wà nínú prógráàmù ìjọba Ọlọ́run o, pé ìwọ náà wà ní prógráàmù yẹn o, pé ìwọ náà wà nínú ètò ìṣèjọba ọtí Ọlọ́run yẹn o, pé nígbà tí Jésù bá máa dé lẹ́lẹ́ẹ̀kejì, pé kí ìwọ náà kí ó lè di ẹni ìkáyẹ́, kí ìwọ náà lè di ẹni ìtẹ́wọ́gbà, pé bí ikú bá pojú rẹ dé, pé kí o lè rí wípé o rí Jésù kó tó rí ikú, pé eléyìí náà ni ó mú ẹ dé ìjọba ọ̀run. Pé nígbà tí ìwọ bá dijú rẹ láyé mi tó bá máa fi là á lódì kejì lọ́hùn, pé Jésù ló máa wò, nígbà náà ló tó bọ́ o, nígbà náà lọ́kàn rẹ tó balẹ̀ o. Ẹ má ṣe ṣe àníyàn, ẹ má ṣe ṣiṣẹ́ fún oúnjẹ tí ń ṣègbé, ṣùgbọ́n ẹ ṣiṣẹ́ fún oúnjẹ tí ń múni yè, oúnjẹ tí ń múni dàgbà, oúnjẹ tí ń múni yè, oúnjẹ tí ó múni yè títí láé. Pé bẹ́ẹ̀ yín gan bá tilẹ̀ kú, oúnjẹ náà yóò mú yín jíǹde. Àlàáfíà ní fọkàn yín, àyànfẹ́. Àlàáfíà Jésù kó máa bá yín gbé. Mo súre fún gbogbo ọkàn tó gbọ́ mi lákòókò yìí. Ọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run kó darapọ̀ mọ́ yín. Àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Gbogbo ohun tí ó lè sọ wípé òun ò ní jẹ́ kí ẹ rìn according to the will of God, Ipá àti agbára bẹ́ẹ̀, iná Ọlọ́run kó mú wọn ṣègbé dànù, iná Ọlọ́run kó palẹ̀ wọn mọ́. Mo súre fún gbogbo ọkàn wọ̀nyí, gbogbo ìwọ tó ń retí ọmọ ní ayé tiẹ̀ ti mú ọ pé àgàn ni ọ, pé o ò lè rọ́mọ gbẹ́jọ́, ṣùgbọ́n mo gbàdúrà, májẹ̀mú ẹ̀jẹ̀ Jésù bá gbogbo májẹ̀mú yẹn jẹ́. Ó yá, gba ọmọ tiẹ̀. Ìwọ tó ń retí iṣẹ́ tó dáa, gba iṣẹ́ tiẹ̀. Ìwọ tí àgọ́ ara rẹ̀ ń dà láàmú bí nípa àìsàn kan tàbí òmíì, ó yá, gba ìwòsàn pípé. Ògo ni fọlọ́run lókè ọ̀run. Iléeṣẹ́ yìí kó máa tẹ̀síwájú, iléeṣẹ́ yìí kó máa gbòòrò sí i, àlàáfíà Ọlọ́run kó máa gbé orílẹ̀-èdè yìí, àlàáfíà Ọlọ́run kó darapọ̀ mọ́, ká lè máa yìn ọ́, ká lè máa gbé ọ̀gá. Bí omi rẹ bá ń bẹ níwájú rẹ ní ìsinsìnyí, ọwọ́ Ọlọ́run kó darapọ̀ mọ́ omi náà, omi náà kó ṣiṣẹ́ ìwòsàn, kó ṣiṣẹ́ ìyanu, ká lè máa yìn ọ́ lógo Ọlọ́run, ká lè máa gbé ọ̀gá ní orúkọ ńlá Jésù Kristi Olúwa tolùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. À ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ máa ń pè wá lórí ètò yìí tàbí tí ẹ máa ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́. Ẹ gbogbo yín pátá náà ni à ń dúpẹ́ lọ́wọ́ ẹ. Ẹ fi hàn wípé ẹ ń wo ètò yìí, pé ògo ẹ sì rí ògo Ọlọ́run. Gbogbo ìwọ̀nyí náà ni ó mú kí inú àwa náà máa dùn. Títí di ọjọ́ 8, bí Jésù kò bá tí ì dé, tí a máa pàdé lórí ètò yìí, orúkọ mi ò yí padà, bẹ́ẹ̀ lolúwa kí iyẹyẹ. Èmi náà ni atọ́kùn ajíhìnrere àti olóòtú ètò Ẹ̀kú Ọjọ́ Ìsinmi. Títí dìgbà náà, ẹ máa gbé ìgbé ayé àlàáfíà, ẹ máa súre fún àwọn ènìyàn, ẹ máa gbàdúrà, ẹ máa yin Ọlọ́run, ẹ máa gbàdúrà fún àwọn adarí yín o, torí wọ́n nílò àdúrà lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ náà ni kí ẹ máa fi àdúrà ran prógráàmù yìí lọ́wọ́, kí Ọlọ́run kí ó máa mú wa tẹ̀síwájú. Títí dìgbà náà tí a tún máa pàdé, ire àti àlàáfíà Ọlọ́run kó máa bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa gbé. Ó dàbọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.